Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ilé tó bá sì tòrò, ọmọ ìta tó wà ń bẹ̀ ò tí ì dàgbà. Governor Ọ̀yọ́ State, ó ṣòpé ọmọ ìta, ọmọ àlè, ọmọ rádaràda ni.
Celestial Half Hour.
Rántí àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n kó mọ́rọ́gà tó ń gbà tó ń ṣe chairman ní Lagos State lágége yìí náà, tó ń kó wọn, tó ń bá gbó lápò wọn, tó ń lọ yọ́gbó mu. Ṣé báwọn group ẹ̀ ẹjọ́ ìmáyé torí ibi tí ìwọ lọ yìí, ó ní ó yẹ kí ẹ tẹ̀lé dé court, àbí àbẹ́ ṣé olófẹ́ tẹ̀lé lọ court, àbí ó yẹ kó lọ sí court?
It was supposed to be proven. I mean,
Ẹ ṣàṣe court ló yàn síbẹ̀, court ló yàn tẹ́lẹ̀. Báwo lẹ ṣe believe pé ẹ rántí kan tí Délé Fárótìmí sọ sáà?
Okay.
Dẹ́ngìlẹ̀ ẹ ẹ̀dẹ̀ rántí ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí bí Délé Gíwá ṣe kú? Ẹ ẹ̀dẹ̀ rántí bí plane ṣe já sí Èjìgbò?
Celestial Half Hour.
Tó bá kófìrí Adam kan gún lọ́bẹ̀. Then what are you talking about? Then ọjọ́ wo ni olórí wo ló ti rí tó jẹ nǹkan kò fún mẹ̀kúnnù? Tó bá lọlé Adébóyè, tó bá ń jẹun lọ́wọ́, àwọn family ẹ̀ máa sọ pé ó ń ṣe meeting, so that tí jìbìtì bá ti bẹ̀rẹ̀ láti inú church, kí la tún fẹ́ ṣe sà? So jọ́sà, kò sí nǹkan tó fẹ́ sọ nípa eléyìí. Let the Lord take the preeminence. Ẹ lágbára Ọlọ́run, Olúwa máa fún àwọn agbéraga ní sùúrù. Nígbà tí Abacha gbéraga, ikú ṣẹ lápá. Nígbà tí Abíọ́lá tó ní kó fẹ́, nígbà tí wọ́n ní kí Abíọ́lá fèsì Awólọ́wọ̀, kó fáwọ́lọ́wọ̀ ní wàhálà, wọ́n fún ní wọ́n dá lò fún everything, wọ́n sọ di FBI gbogbo ẹ̀, ikú ṣẹ lápá, ó ṣe Awólọ́wọ̀ lápá, ó ṣẹ́gun wọn lápá. And the only ẹnìkan tá a lè settle, tá a lè fowó rà ní ikú. Ó máa wá at the own time. Even tẹ́yìn náà tó bá gbé yín lọ sí mínísítà, ṣé bí ó rántí pásítọ̀ àárín wa tó sọ pé òun ló máa jẹ́ number 16 president, Bákàrè, ó ti ń dé fìlà Awólọ́wọ̀, ó ti ń rìn káàkiri, ó ti ń gàdí rìn, ó ti ń ga tán rìn, ó ti ń ṣe rábàrà báńtìtì. Nígbà tó dẹ̀ máa lọ sí Àbújá tó dé, ìyàwó ẹnìkan ló dìbò fún wọ́n dẹ̀ tún fi.
Celestial Half Hour.
Ẹ̀yin ènìyàn wa gbogbo pátápátá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti tẹ́tí sí wa àti láti wò wá ní àwọn àkókò báwọn yìí. Iléeṣẹ́ náà kò tí ì yí padà o. Celestial Half Hour Television òun ni ẹ ti ń gbọ́ wa. A ti gúnlẹ̀ sí ọ̀dọ̀ àwọn bàbá wa gbùdẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Inú wa dùn, bàbá, láti rí yín lénìí. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ẹ sọ pé ó ti di ìgbà gbogbo wa, àtún ti wá bí ọmọ tó mọ bàbá ẹ̀ ní o. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ sì kú gbogbo ìmójútó àwọn iṣẹ́ tó ń lọ ní àyíká yìí. Inú wa dùn gbà tá a débi, a rí i pé there is a lot of improvement. Olúwa jẹ́ kó máa túbọ̀ máa ju yín ṣe sà.
Celestial Half Hour TV.
A ní àwọn ìbéèrè bíi méjì sí mẹ́ta tí a fẹ́ béèrè tí ó mú ọmúláyà wá púpọ̀ púpọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà. Ìkíní ni pé we found out pé Obasa, the former speaker of House of Rep l'Ékòó, ó jẹ́ one of the most experienced politicians ní Lagos State gẹ́gẹ́ bí a ṣe rí, but he became very unbending. Ó wà unable to correct in all his way. In fact, wọ́n jẹ́ ká understand wípé ó ní a lot of gross misconduct àtàwọn impudence, corruption attitude nínú ìwà àti ìṣe ẹ̀. Ìyẹn ló wá fà á tí àwọn house fi wá jókòó tó ń sọ pé he needs to be impeached, tí wọ́n sì ṣe kíni, wọ́n impeach ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ bàbá, mo á fẹ́ béèrè wípé bàbá, ṣé impeachment yìí, ṣé kò ní ṣe pẹ̀lú àwọn spiritual revelations tí ẹ ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di àkókò yìí, àti pẹ̀lú pé ṣé kò lọ́wọ́ àbòsí sínú? Ìkẹta ni wípé ṣé Kò ní lẹ́yìn ní Lagos State at large. Your opinion, baba?
Thank you very much. Tó bá wo Revelation book, page Revelation 2024. Then ẹ lè ní kí ṣùkú màmá wa kà later. Kó lọ pè wá. Sir, àwọn question tó béèrè, question márùn-ún ni. Then èmi náà dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ náà pé, sir, kí ló dé tí àwa èèyàn dúdú tí a lè lọ síbi tó òyìnbó ti ń serve buffet? Wọ́n pè kan ní buffet. Tí o bá ṣe interview pẹ̀lú òyìnbó ní 1965, 70, 80, wọ́n á ní kó wọ́n á meet àwọn board of directors company yẹn. So tó bá wá meet àwọn board of directors, what they will now tell you, wọ́n á ní you are going to have a dinner with us. Lórí dinner table yẹn, wọ́n á set oúnjẹ tó ń lọ bí 50.
Àmọ́
Imú ẹran, ẹran ọ̀gbẹ́, yogurt, títí bí tọ̀hún, tata, gazette, everything. Ṣùgbọ́n tó bá wá yá, bó bá ṣe ń mu tó ń mu tó ń mu tó ń mu, àwa kàn ẹ́ láyà. So wá tó wá máa béèrè pé ṣé òun lè rí nǹkan tóun lè fi kó dání lọ́lé.
Ẹ̀rọ.
So àwọn èèyàn á sọ pé, "Yeah, you are free, but it's not part of the rule. But if you wanted to take your waste, no problem." So later wọ́n á wá sọ fún pé kó má bínú o, they will write letter to him. They will call him when due to come and resume the job. That's to say he has failed. He has failed the appointment because irú èèyàn yẹn kò lè ṣe é fi company lé lọ́wọ́.
Kò má jẹ́ o.
Then kò dẹ̀ lè ṣe hand over any ipò ńlá lé lọ́wọ́, ó máa jẹ́rùn. Ìyẹn ni ò sí ní Nàìjíríà mọ́. Tí wọ́n bá ti pè wọ́n sípò kan, wọ́n á make sure pé wọ́n block every avenue téèyàn míì tún lè fi débẹ̀. Nígbà tá a bá ti ń ṣe speaker láti 2003 títí di 2024, ẹjọ́ ta, kí la tún fẹ́ ṣe tá a ti ṣe?
Ó lágbára.
Wọ́n fẹ́ so wọ́n fẹ́ fa òjò wá látọ̀run ni? No. Then wọ́n fẹ́ kọ́lé fáwọn aláìní ni tó hàn tí ì rí parí? No. Gbogbo ẹ̀, jìbìtì tó le àti gbéraga ló máa result.
Jìbìtì.
Then ìyẹn ló mú mi padà lọ sí 1 Samuel 1:1 to 10, then 1 Samuel 3:10 to the end, 1 Samuel 4 verse 24, 25, 26. Ó ní bí lọ bí Élì ṣe dàgbà tó, ó ló pàpà kúkú òjijì nítorí pé àwọn ọmọ ẹ̀ ò mọ bí wọ́n ṣe fẹ́ handle ipò tí wọ́n pè wọ́n sí. Ipò tí wọ́n dẹ̀ pè wọ́n sí yẹn, sensitive things ni, bí ọ̀rọ̀ speaker, governor, house of minister for agric ni. So at the end of the day, wọ́n ti wọ́ bọnú àwọn gbogbo àsè yẹn tó bá ti ń sè lọ́dọọdún, àwọn ọmọ Élì á máa jí ẹran bí Auditor General of the Federation. Nígbà tí Ambode wà ń bẹ̀, tí tó bá ti dá Tinubu lóhùn tán, eléyìí tó kò di foreclosure, àdàsàpò ara ẹ̀ yóò ti yé wa sà.
Bẹ́ẹ̀ni.
So eléyìí, the same thing náà ni. Lẹ́yìn tó bá tún wo 1 Samuel 7 and 8, wọ́n yan bí àwọn ọmọ Samuel ṣe kàwé tó, ó pín ipò fún wọn, kò ní sọ̀rọ̀ election. Ṣùgbọ́n nígbà tí wọ́n dórí oyè, they cannot perform. Ní chapter 8, 1 to 10, Olúwa sọ, Samuel wà lọ sọ fún Olúwa pé, "Olúwa, àwọn èèyàn wọn máa ti reject òun as what, as ẹ̀ wòlíì wọn. Wọ́n dẹ̀ tún ní kí wọ́n yan ọba fún òun." Ó ní nǹkan tí àwọn aráàlú bá ti sọ, tí wọ́n bá ti fẹ́ ṣe fún wọn. Ìwọ kọ́ ni wọ́n kọ̀, èmi náà ṣe kí ni, èmi náà kọ̀, yan ọba fún wọn. And that was all. So eléyìí tó ṣẹlẹ̀, soldiers go, soldier come, Lagos State remain, barrack remain. So yíyọ Ọbaṣá kò lè bèkó jẹ́, yíyọ Ọbaṣá kò lè pa APC.
Dẹ́ni kó lọ rọ́kúnlé, á wá nǹkan tó ti jí, nǹkan tó ti rí, nǹkan tó ti gbà. Ẹ kó náà lọ invest. Ṣé básìkò kan ló sọ pé nǹkan tó ń like jù bí obìnrin? Nígbà tó ẹni tó bá lóun fẹ́ tètè kú láyé ló máa lóun láìkú. Lóbìnrin bá ti jẹ ẹyọ kan nínú ilé ẹ, ikú òjijì ló ń wá. Ikú kí ni? Ikú òjijì. Ìmọ̀ Aláàfin tó kú, ti Ọ̀yọ́ tó kú, inú yàrá obìnrin kan náà ti gbé, wọ́n kàn bó gbogbo ẹ̀ lójú rìn. Nígbà tí wọ́n ti gbé pósí ẹ̀ wá, kò fúnra. Ó ní gbangba ò fúnra, gbangba ti já. Bẹ́ẹ̀ ni ajá ò fúnra, ajá ti jí o. Baálé ilé ò fúnra, ogún gbé baálé ilé lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó yẹ ká fúnra, ó yẹ ká fúnra, ó yẹ ká fúnra. Tá a bá ń múra jáde lójoojúmọ́, ó yẹ ká rántí pé ọjọ́ kan náà máa múra fún wa. Mélòó lèèyàn, mélòó ló ń rò Nàìjíríà? So ṣé ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa lọ, torí ipò yẹn ti di ipò ìgbéraga. So ipò ìgbéraga tó wá ìgbéraga yẹn náà fi ní kó lọ. Ìyẹn ni First Samuel 1 nìyẹn. Ó lèmi ní Olúwa tó máa ń gbéyàn sẹ́yìn ẹṣin. Èmi náà lolúwa tó máa tún gbéyàn kúrò lẹ́yìn ẹṣin, tó máa múyàn rìn ńlẹ̀. Dẹ́n tó bá wọn kan tó ń pè ní ìgbéraga yìí, kì í ṣe nǹkan tó da lára èèyàn. Òun ló lé Adam kúrò ní ọgbà Eden, nítorí pé Adam ò lè ṣe sorry. That's Genesis 3 from verse 10. Ó ní, "Adam, Adam, where are you?" Adam said, "Sorry, I'm here, sir." Ó ní, "No, torí pé mo wà ní ìhòòhò." So tó bá lè rusticate Adam, who is Obasa? Who is Obasa? Ṣe wọ́n yọ Abacha, ó yọ emir rí náà. Ìwọ wá béèrè pé tó bá yọ ní speaker, tó bá tiẹ̀ lé kúrò ní party, ṣé ó yẹ kó jà? So bí ó ti ṣe rí ní dání kejì, ó tún ní ṣé ó lè bá a dẹ́n, ṣé ó máa lẹ́yìn èèyàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́ ọ̀la lẹ́yìn dẹ́n títí dàárọ̀ títí kú fi pa gbogbo ẹbí wọn run. Ikú ò jẹ̀bi láéláé. Tó báwo lè ṣe lẹ́yìn ẹ̀yìn wo ló fẹ́ níta ló rán lọ́bẹ̀? Ṣebí wọ́n rí i pé tí ìlú bá dún, tó bá ti wá lé lálejò fẹ́ ya, so kó má bàa ya wọn ní kókòrò ń bẹ̀, kẹlòmíì tó bọ́ síbẹ̀, so kán lè rí the dividend of what? Of democracy. Then again, àwa kíní kan wà tá a kì í lè ṣe. Ó yẹ ká lè try àti máa pick a date. Tí kan bá ń dùn lọ́wọ́, ká fúnra wa rò pé ọjọ́ kan màmá kóró, ọjọ́ kan wà tó màmá kóró. Date yẹn la kì í lè pick. Àdẹ̀mọ̀ kó máa rí bẹ́ẹ̀, nítorí pé bí àná ṣe rí, èní ò lè rí bẹ́ẹ̀. Then ojoojúmọ́ la dẹ̀ ń way out, ojoojúmọ́ làwọn ṣe kí ni. Then kò dẹ̀ sí position kan láyé ọ̀run tó wà permanent. Tí wọ́n bá náà jọba míì nílùú, ọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ló kú o, àbó ṣàárẹ̀, àbí wọ́n ní kó kúrò ń bẹ̀. Then when you look at Daniel 1 and Daniel 9 verse 1 to 3, Daniel, they have given a date to Daniel tí wọ́n máa release wọn. Then when you look at Nehemiah 4, Nehemiah 5, ó ní gbogbo wọn tó ń gbà lọ́wọ́ ìgbà tó ń lọ sí Bábílónì, ó lè máa dá padà fún un ní ìlọ́po. Then picking a date. And when you look at the book of Genesis 15 verse 10, then Genesis 15 verse 12, then ó ní kí Abraham wojú ọ̀run, ṣé ó lè ká? I have picked a date for you tó máa fi pè é ní bàbá orílẹ̀-èdè. And then when you look at the book of Genesis 22 from verse 14 to 25, ó nítorí pé mo béèrè ọmọ ẹ lọ́wọ́ ẹ, ó dẹ̀ tún fún mi. Láti èní lọ, a ó máa pè bí ní Jehovah Jireh. Jehovah what? Jehovah Jireh. Fún ẹni tí ó ti ní àsìkò tó pick. So lílé Ọbaṣá kò ṣẹ̀yìn Ọlọ́run. Tó bá pè ní ìtẹ̀, yes. Tó bá pè ní kù, yes. Tó bá pè ní àsìkò tó, yes. Kò sí nǹkan tó pè tí ò lọ.
Bàbá, I could see pé area ibi tí mò ń lọ gan-an òun lẹ fẹnu bà yẹn.
Yes, sir.
We talk about impudence, gross misconduct, corruption. This has not been proven beyond reasonable doubt. Even in the law court, it's not been proven. Then it's more or less like he was played a politics of Lagos. Though he has been coming, ó ti ń di emperor bọ̀ fún àwọn APC àtàwọn ọmọ ọmọ Èkó, torí ìgbéraga ẹ̀ ti pọ̀ tòótọ́. Ṣùgbọ́n wọn prove kí ni in law court. So how come ló wá di bẹ́ẹ̀ ni pé wọ́n kàn jókòó pọ̀? They level a lot of things against him, fine, but ó yẹ, mo rò pé ó yẹ kó ń gbé lọ sí court before the impeachment will follow. But wọn ò ṣe yẹn. This man has fought tooth and nail assiduously to gain the state.
4 years financial autonomy fún Lagos State. Wọn tiẹ̀ lè wò yẹn mọ́ lára kó o pé, ah, bóyá ó sì lè wúlò, but because pé mo rò ó ní o, bàbá, mò ń wò lọ́kàn mi pé ṣé kìí ṣe pé Fẹ́mi Gbàjàbíàmílà, kí lorúkọ máa yìí, Jimmy Benson, ó tún korúkọ àwọn bíi méjì kan again, Ṣèyí Tinubu, Ambode, ṣé kìí ṣe pé torí ambitions wọn to be the next governor of Lagos State ló jẹ́ kán ṣe ìpéjọpọ̀ ẹnu àti ìpawọ́pọ̀ láti impeach máa yìí? So nǹkan tí mò ń wò nìyẹn. Mo ṣe ní kí àtúntò àgbà wá ká wò ó kí wọ́n lè fi yé wa dáadáa nínú ètí ṣe àjìnà.
Ẹ sà, 300 speaker tó ń yọ yìí kò lè yọ ìwú kan ní APC.
Ọ̀bàṣá.
Ọmọ àwò kò mọ̀ pé òun máa rọ́bẹ̀ lá.
Ọmọ àwò mọ̀ pé rọ́bẹ̀ lá.
òun máa rọ́bẹ̀ Then kí ló ń ṣe tẹ́lẹ̀ ní 2010, 2005? Who is he? So if you rise through the ladder, kò dẹ̀ tún rántí pé o tún lè sọ̀kalẹ̀. Ọjọ́ kan tó ti ṣe búrẹ́dì tó lẹ orúkọ ẹ̀ mọ́, tó fẹ́ fi tún rí ìbò gbà padà, tó ń ha fáwọn èèyàn búrẹ́dì tó dàbí fún ìfúnpá ìbò báyìí, mo ti mọ̀ pé ọkùnrin yóò kò ráyé wá. Ṣé o rántí àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n kó mọ́rọ́gà tó ń gbà tó ń ṣe chairman ní Lagos State lágége yìí náà, tó ń kó wọn, tó ń bá gbó lápò wọn, tó ń lọ yọ́gbó mu? Ṣé báwọn group ẹ̀ ẹjọ́ ìmáyé torí ibi tí wọ́n lọ yìí, ó ní ó yẹ kí ẹ tẹ̀lé dé court, àbí àbẹ́ ṣé olófẹ́ tẹ̀lé lọ court, àbí ó yẹ kó lọ sí court?
It was supposed to be proven. I mean,
Ẹ ṣe, ṣé court ló yàn síbẹ̀? Court ló yàn tẹ́lẹ̀. Báwo lẹ ṣe believe pé ẹ rántí kan tí Délé Fárótìmí sọ̀tà? Dẹ́ngìlẹ̀ ẹ̀ dẹ̀ rántí ọ̀rọ̀ Afẹ́ Babalọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí bí Délé Gíwá ṣe kú? Ẹ dẹ̀ rántí bí plane ṣe já sí Èjìgbò? Dẹ́n gbogbo àwọn tó kú sí Èjìgbò yẹn, àwọn mẹ́fẹ́ bí wọn mélòó ló lọ? Àtàwọn tó tún kú sí Ìbàdàn, ọmọ kékeré yìí sùn.
No justice.
Àwọn mélòó ló lọ sí Ìbàdàn kìíní? So what are you talking about? Wọ́n ní kó lọ jòkó sílé. Ṣé kò dẹ̀ dúpẹ́? Ṣé kò lè ṣe thanksgiving kó máa lọlé? Ṣé orí ibi tọ́rọ̀ Lagos State dé, sá?
Yes, sir.
Gbogbo àwọn tó dárúkọ yẹn, kò sí anybody tó ń bọ̀ bẹ́ẹ̀. Lagos is, this next election is for the Lagosian. Enough is enough. Ó wà ní prediction tí mo ṣe kọ. Lagos belong to the people of Lagos. Tí Ṣèyí bá fẹ́ ṣe governor, kó máa lọ ṣọ́ọ̀ṣù.
Ìyẹn ọmọ Tinubu.
Ẹ sà, mo ti bá ẹ sọ kí wọ́n tó yọ. Ẹ̀yẹ́ ó tó is enough is enough. Ṣé bó rí nǹkan tó ṣẹlẹ̀ ní Kano?
Yeah.
Wọ́n ní tí Kano, anybody tó bá fẹ́ jẹ president nílùú yìí, tẹ́ ẹ̀ bá mú Kano, ẹ Kano lọ lélẹ́yìí náà. Tinubu ò mú Kano. Ẹ tún sọ pé Lagos State, ẹ wá ní Abuja is a special state. Kí ló fi special? Wọ́n ń tẹ̀pọ̀ ń bẹ̀, wọ́n jẹ ń bẹ̀, wọ́n jẹ́ ní ti bẹ̀. So ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín. Ṣe rí hypocrisy ló gbé débẹ̀. Wọ́n gorí èèyàn kan, gorí èèyàn kan, gorí èèyàn kan náà fi yọ, náà fi síbẹ̀. Then àìmọye àwọn tó ti tún gbérí tó yẹ kó ṣe tó bẹ̀ tó yẹ pé godfatherism, ṣèbí nǹkan tó ń pè ní politics náà ni.
Politics.
Yàtọ̀ sí Jimmy Carter, gbogbo anybody in the whole world, Jimmy Carter nìkan ni ò play politics. Tó bá rí lébi tó kú sí àti nǹkan tó ṣe fáwọn ọmọ èèyàn, wàá rí pé bàbá ni, and he died at the age of 100. So hypocrisy kò síbi tá a ti ń wá, inú politics ló wà. Ṣe ti yẹ ń sìn?
Bẹ́ẹ̀ni.
Then Gbajabiamila múná, Gbajabiamila ò lè ṣe governor bí i mọ́. Ó ti ń ṣe tiẹ̀ lọ. Bó ṣe ń bá Tinubu gbowó àpò tó ṣe kọ̀ǹdọ́tà fún Tinubu náà ló lè ṣe. Ẹni tó bá fẹ́ jẹ mínísítà, fẹ́ jẹ kínní kan rí kan fowó kan fún lówó kan máa settle ẹ̀ kan bá Ganduje sọ̀rọ̀ kan ṣe kínní. But lẹ́yìn yẹn, kó má ronú kankan. Lagos is for the Lagosian, 207.
Ẹ ṣé, bàbá.
Then again, hypocrisy tí mo ń sọ lẹ́ẹ̀kan, tó bá wo Job 15:34, Job 36 verse 13, Isaiah 33:14, then Matthew 6 verse 2, then Matthew 15 verse 7.
Yes, sir.
Then when you look at what happened in the book of Luke 12:1 to 10, ó ní lẹ́ni lèmi yóò wó àká mi palẹ̀, èmi yóò sọ fún ọkàn, máa jẹ, máa mu. Ṣùgbọ́n kí ló ló wá sọ? Ó ní ìwọ aṣiwèrè.
Lábẹ́rẹ́ ọjọ́ ẹ̀mí rẹ̀.
Job 15:34.
Yes.
Nítorí pé àjọ àwọn àgàbàgebè yóò túká, iná ni yóò sì jó àgọ́ àbẹ̀tẹ́lẹ̀. Wọ́n lóyún ìwà ìkà, wọ́n sì bí ẹ̀ṣẹ̀. Ikùn wọn sì pèsè ẹ̀tàn.
Yes, Makalo.
Ibi tó parí sí.
Yes, sir. So when you look at it, prophecy ti sọ fún wa ní Numbers 11 verse 24, 27. Ó dẹ̀ sọ fún wa ní ìwé First Samuel 10 verse 6. Then First King 22 verse 8. Then First Samuel 10 verse 5. Then ó dẹ̀ tó wá sọ fún wa nínú ìrìn àjò pé Ọlọ́run òun ṣe ojú ìṣáájú èèyàn. Gbogbo nǹkan tó wà láyé ló ní àsìkò. Ecclesiastes 3:1 to 5. Mi ò yọ mi ò. Ta ló tún fẹ́ jẹ speaker ní Lagos State tó máa ní long term bíi tiẹ̀? Ó sì wà ní record náà tí ò bá ṣagídí pẹ̀lú ẹ̀ kó má lù fọ́. Nígbà tí wọ́n máa yọ Ambode, wọ́n ní he has step on toes. Nígbà tí wọ́n máa yọ eléyìí náà, he has step on toes náà ni. Nígbà tí governor ń bọ̀ tó tiẹ̀ tó mọ̀ pé governor ń jẹ́ governor, bẹ́ẹ̀ ni pé ṣe báwa la fi ẹ́ síbẹ̀, ṣó pẹ̀lú wọn ni. So ẹ jẹ́ kó lọ, kó lọ sinmi díẹ̀ sà, torí ibi tí wọ́n gbé gbà yẹn kò lè débẹ̀. Ẹ̀yin sónú ẹ̀kú ni o, ibẹ̀ ló máa parẹ́ sí. So then stubbornness kẹrì kò sí kan tó lè fún yàn. Ìwọ tó bá sì wà nínú House of Assembly, Lagos State, Ondo State, Ogun State, anywhere, tó bá ní ẹ kò sẹ́ni tó lè mú mi, kò sẹ́ni tó lè mú mi, ẹ ikú lè mú ẹ. Psalm 49, Second Samuel 14:14, Ezekiel 14. Then when you look at the book of Joshua 10, and then Joshua, go to Joshua 6, verse 20 to 25. Ó ní lẹ́yìn tó bá wó odi Jẹ́ríkò yìí tán, tá a bá rẹ́nikẹ́ni tó tún fẹ́ lọ́ọ́ bẹ̀ lọ tún kọ́, Ó ní yóò fi ẹ̀jẹ̀ àkọ́bí rẹ̀.
ọmọ ẹ̀ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀yẹn, jẹ́ kí ẹ ká sinmi, ká bójú tó bá ti fẹ́ lé àwọn Fúlàní kúrò Nàìjíríà, torí Igbo, Hausa and Yorùbá. So ibi tàbí tó wá láàbúrò kẹrin tó wá wò wáyé ni ò tí ì yé mi. So ká má jẹ́ kí nǹkan tá ń lé lọ yìí kó má tún gba ti, torí tá a bá ti lé olè tó bá ti gbẹ́rù ọwọ́ ẹ lẹ, ẹ jẹ́ ká fi lẹ̀, ẹ gbàgbé ọ̀rọ̀ Ọbaṣá, ìyẹn ti lọ.
Ọbaṣá.
Then tó bá wo Proverbs 16:28, he said it, Galatians 5 from 10. Then ó dẹ̀ tún ṣàlàyé fún wa ní Romans 2 verse 5, kó lọ ṣọpẹ́, kó máa lọ lé. Then Proverbs 29:1 to 10. Then Proverbs 1 and Proverbs 6. Then Proverbs 3, gbogbo ẹ̀ ló ti wà mẹ́. Then Proverbs 16:1 to 10, ó ní gbogbo ọ̀nà yẹn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi níwájú Olúwa. Tó bá gbé ikú ló pa tí ó sùn tí ò jí ńkọ́, kí ló fẹ́ ṣe sí?
Ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára fún ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ li ọ̀nà ikú.
Yes.
Ọkàn tí ó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ fún ara rẹ̀, nítorí pé ẹnu ara rẹ̀ li ó ń ṣun ń ṣe. Ènìyàn búburú hu ìwà ibi jáde àti lé ètè rẹ̀ bí ẹni pé iná jíjó li ó wà níbẹ̀. Aláyídàyídà ènìyàn dá ìjà sílẹ̀, asọ̀rọ̀ kẹ́lẹ́ ya àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ipa. Ẹni ìwà agbára tan aládùúgbò rẹ̀, a sì mú un lọ sí ipa ọ̀nà tí kò dára. Òun á di ojú rẹ̀ láti gbèrò ohun àyídàyídà, ó ká ètè rẹ̀ sínú, ó parí ohun búburú. Adé ògo li orí ewú bí a bá rí i lí ọ̀nà òdodo.
Ó tán.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe yànnàná àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ó jẹ́ kí òye yé wa, ó sì ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń gbọ́ wa láti orílẹ̀-èdè gbogbo bí ọ̀rọ̀ náà ṣe rí pàtó náà lẹ́gbọ́ yẹn o. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti pè wá tó ti béèrè questions lọ́wọ́ pé, ah, kí ni Prophet Dr. Marcus Tibetan sọ nípa impeachment of Ọbaṣá? Òun lẹ ti gbọ́ yẹn náà o. Bàbá, question kejì, a rí wípé ìránṣẹ́bìnrin kan
Náà ó wà ní òwe yẹn, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó ti parẹ́, fi gbogbo book ìwé yẹn hàn.
Àti
Page
Page 182 níbẹ̀, ó dà pé ọba z Bẹ́ẹ̀ wọn typographic Ẹ̀rọ ní so wọ́n sọ díẹ̀ níbẹ̀.
Ọbaṣá.
Bàbá, even ní àwọn ìwé tí ẹ ń kọ lọ lọ́wọ́lọ́wọ́, ẹ ti fi hàn níbẹ̀ wípé àwọn kan báwọn yìí máa ṣẹlẹ̀, òun ló sì ti ṣẹlẹ̀. Ìfà kí ìwé tó jáde, ó ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. So ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ohun tí òkè ọ̀run ti òkè ọ̀run ni, ti ayé yìí ni ti ayé yìí. Ìbéèrè yìí ó tún kásẹ̀ lọ sí orí the former petroleum minister, Diezani Madueke. Àwọn owó tó jí tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí recover láti nǹkan bíi 7 years dé àkókò yìí kò tí ì tán sí. Ẹnu ọjọ́ 2 yìí sì ni àwọn United States of America pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Accountant General of the Federation ní Nàìjíríà ń bí, wọ́n recover another $52 million. Àwọn Amẹ́ríkà wá sọ wípé wọ́n láti ní agreement pẹ̀lú Nàìjíríà pé Nàìjíríà máa lo owó yìí, 2 billion nínú ẹ̀ láti fi fight insecurity, báwọn máa ensure wípé Nàìjíríà lówó yìí, 50 million nínú ẹ̀ dollars nínú ẹ̀, pé kí wọ́n fi ṣe rural infrastructural development, electrification rather. Then àwọn kan wá bẹ̀rẹ̀ sí ń béèrè wípé ṣé Nàìjíríà ò tó ìjà ara ẹ̀ gbè àbí tó èrò ara ẹ̀ pa ní Amẹ́ríkà ṣe tó fẹ́ lọ́wọ́ tàbí dictate fún wọn wípé àwọn làwọn máa ensure wípé wọ́n náwó yìí? So mi mọ opinion tí olúkúlùkù ní yàtọ̀, ṣùgbọ́n bàbá, mo fẹ́ mọ opinion yín lórí ẹ̀. If it is true, tòótọ́ àti rówó yìí gbà náà lọ́wọ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ owó náà ló jẹ́ pé àti ìrí gbà rárá tí wọ́n ti loot, èyí tí Abacha loot nígbà yẹn lọ́hùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dá wọn padà díẹ̀díẹ̀ bẹ̀tẹ̀. Èyí tó ń dá padà wọ̀nyí sà, a ò mọ ibi tí wọ́n lọ sí. Èròǹgbà Amẹ́ríkà wípé àwọn fẹ́ monitor eléyìí láti ṣe, bàbá, ṣé ohun tó ṣe é ṣe ni?
Thank you very much. Mo tún tẹnu mọ́ ẹ̀sà, ibikíbi tó bá ti dé láyé, tó bá ti bá ènìyàn, má fi bẹ́ẹ̀ ṣe má ṣe ìpáǹlé.
Àjùṣíà.
Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Tó bá kọ́lé, fúngbà díẹ̀ ló máa lò ó, wọ́n á gbé ẹ jáde ńbẹ̀, wọ́n á lọ sí ẹ. Tó bá ra mọ́tò, ó san owó transport pọ̀ sójú kan ni kó lè máa rí wọ̀ káàkiri, but ó máa gbé lẹ̀ lọ́jọ́ kan. Then tó bá dẹ̀ jẹun láàárọ̀, ká tó rí aago 8 alẹ́, bó ṣe ń rìn káàkiri lórí ilẹ̀, ilẹ̀ á máa yún ẹ lábẹ́ ẹsẹ̀, ó fẹ́ gba tiẹ̀, wá wá lọ toilet. Then tó bá dẹ̀ tún fẹ́ wẹ̀, tó rú mú ẹ, wàá tún rí pé ilẹ̀ náà tún gba tiẹ̀ ń bẹ̀, àbí kò yẹ?
Bẹ́ẹ̀ni.
Then tó wá gbé gbogbo wa lè máa ronú pé ènìyàn ni wá, ibì kan la ti wá, ibì kan la máa padà sí, ìbá dáa. Ó dẹ̀ ń sọ̀rọ̀ Amẹ́ríkà bí ìlú tó gbádùn. Ó ti wà nínú prediction yẹn náà. Wọ́n sì Tinubu ti fún wọn lówó nígbà tí wọ́n ṣe election kangaroo tó ń ṣe lọ last, tí wọ́n ti ní deal, àbí kò yẹ, pé Tinubu support àwọn méjèèjì. Ó dẹ̀ tún fún Donald Trump ní owó, ó dẹ̀ tún congratulate Donald Trump. Then nínú prediction tó wà tó fẹ́ jáde yìí, pé kí Tinubu bá wọn ṣe meeting dáadáa, gbogbo àwọn governor, àwọn Ọbásanjọ́, gbogbo àwọn president, gbogbo ìyàwó president, owó tó ti ń kó lọ láti gbogbo ìgbà, kí wọ́n mú tiwọn kọ́kọ́ nú kọ́kọ́ kó padà fún wa. Wọ́n sáwọn yẹn ṣì wà láyé, kọ́ mú Ọbásanjọ́ débẹ̀ tó kó tẹ̀ káká kó wa padà, kọ́ mú Abdulsalami débẹ̀, kọ́ ká tẹ̀ káká mú gbogbo ẹ̀ padà bẹ́ẹ̀, ká dẹ̀ mú Buhari náà dé, Buhari débẹ̀, ká dẹ̀ tún mú Babangida débẹ̀, torí wọ́n ṣì wà láyé, ká tó wá fèsì Switzerland. Ìṣọ́ ti yé wa sà?
Yes, sir.
So but nígbà tí wọ́n wá ń sọ ń sìn, ó ti mú lé jù. Tó bá ní Amẹ́ríkà fúnyàn ní grant, pé ogun fẹ́ jà, wọ́n fúnyàn ní grant, good, inú yín á dùn. Ṣọgbẹ́ nínú billions yẹn, nǹkan mẹ́jọ lẹ máa involve. Ẹni tó ẹ máa provide the driver, Nígbà táwọn òyìnbó yẹn bá dé lórí grant yẹn, àwọn aráàlú yín ló máa ṣe driver. Sórí pé peanut taṣẹ́rẹ́. Then ìkejì, àwọn driver, àwọn ọmọ ìlú yín ló máa ṣe house boy. Then ìkẹta, àwọn ọmọ ìlú yín ló máa ṣe security guard. Àwọn ọmọ ìlú yín ló máa ra mọ́tò àlòkù tó bá lò tó bá ń lọ. Then àwọn ọmọ ìlú yín náà máa bá sọ̀rọ̀ tó bá wá, wọ́n wá ṣẹ́wó díẹ̀díẹ̀ fún wọn, because grant yẹn, a máa ra fighter jet, Amẹ́ríkà ló ń ṣe, owó yẹn ò kúrò lamẹ́ríkà. A máa ra Land Rover tó lè wọnú gbó lọ mọ́ lè kó fà jáde, Amẹ́ríkà ló ṣe, a máa sanwó ẹ̀ fún wọn. Ṣé owó tó ná release padà wá tí wọ́n ń béèrè pé ṣé wọ́n máa ná dáadáa? Owó wo ná release fún ẹ tí wọ́n rí tójú? Mo dẹ̀ fẹ́ tún dá ẹ padà o. Reason why is that nígbà tí wọ́n wà láyé ọjọ́ yẹn, wàá gbéṣu fún mi, màá gbẹ́ja fún ẹ, wàá gbé gàrí fún mi, màá gbépo fún ẹ. Trade by barter. Wọ́n láwọn òyìnbó kan wá wá, wọ́n design àwọn olórí wa tó ti jalè darí. Wọn ò kọ Jésù síbẹ̀ torí wọn ò mọ̀ bóyá Jésù dúdú àbí pupa. Wọn ò dẹ̀ kọ́rúkọ Ọlọ́run síbẹ̀. Wọ́n wá ṣe é, wọ́n ní ẹni tó bá ti fẹ́ gba 200,000 yìí, ó gbúdọ̀ gbẹ́ gọ́tà láti bí dé Abúlé Ẹ̀gbá. Wọ́n tó gbẹ́ gọ́tà tán, tó ṣe gọ́tà yẹn, wọ́n fún ẹ 2,000. Ah, mo rówó lóyìnbó kan gbà bẹ̀rẹ̀ sí mú káàkiri. Lẹ́yìn ìgbà tó wá yá, wọ́n ní ká máa fi rajà. Àwa fi ń dóye ilé nǹkan and the three R's: reading, writing and arithmetic. Ó yẹ kó mọ̀ pé kì í ṣe nílò òyìnbó ti gbọ́n jù wá. Ibi tí wọn bá ti ní gain, wọn lọ bẹ̀. Then kí la bá dé diplomatic passport? Kí la bá dé diplomatic bag? Kí la bá dé diplomatic diplomat? Gbogbo nǹkan wọ̀nyí náà ni fọkàn ẹ balẹ̀. Ọlá òṣèbì kan jẹ́ tiẹ̀ díẹ̀, kó má ṣe kí ni kó má lọ. Èèyàn mélòó ló fẹ́ jà fún wọ́n tójú ẹ crucify Jesus Christ? Luke 22:45 to 50, Luke 23 from verse 16 to the end, Luke 24:1 to 5. Then Luke 24, Matthew 24 náà tó sọ wípé onígbà tí Jésù bá máa dé, tó bá máa padà wá, olókùúta kan ò ní dúró sórí ìkejì. Then kí ló fà á tí o mú náírà lẹ̀, o mú dọ́là lẹ̀, o mú euro lẹ̀, o mú pounds lẹ̀? Wọ́n ní pounds lágbára ju euro, euro lágbára ju dọ́là, dọ́là lágbára ju náírà, náírà lágbára ju cedi. Ta ló kọ́ gba independent? Ghana ni. Wọ́n dẹ̀ tún ní náírà lágbára ju cedi torí epo tó ń fà bí ni, torí epo tó ń fà lẹ́yìn ní Niger Delta ni. So jọ́sà, má jẹ́ kó ká ẹ lára, ẹ jẹ́ kó mú wá. Half bread is better than none. Owó tó ń gbà lọ́wọ́ Ìbòrí, níbo náà kó sí? Owó tí Yakowa kó dání sìn, ó fẹ́ẹ́ súnmọ́ ti Diezani. Wọ́n dẹ̀ tí ń sùn, wọ́n sì ń jí ní Delta, wọ́n dẹ̀ mọ ibi tọ́rọ̀ lọ. Èso ti yẹ ń sìn.
Bẹ́ẹ̀ni sir.
So the only thing tó máa ṣe ní Delta ń sìn ni pé kán má talẹ̀ mọ́, kíjọba gbẹ́sẹ̀ lélẹ̀, because àwọn tó jówó yìí, ilẹ̀ náà fẹ́ fi ràjọ́, wọ́n fẹ́ sọ́ di bẹ̀dẹ̀ kó dá àwọn ọmọ tálíkà ò ní ríbi gbé mọ́ láyé, kí gọ́ọ̀mẹ̀ntì wìtẹ̀ kó dibẹ̀ mú pé gọ́ọ̀mẹ̀ntì ló nílẹ̀, then lease ní kàn máa ṣe, kàn má tàfẹ́ bí. So ọ̀rọ̀ tó sọ, àṣẹ ẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Àwọn governors kan ṣì wà, àwọn business tycoon kan ṣì wà, yóò mọ̀ pé wọn ò kówó NNPC lọ sí bank. Alison Madueke ní báǹkì Nàìjíríà, ọwọ́ àpò ẹ̀ náà ń kó sí, even to the extent house boy, gardener, driver, dọ́là náà mú lọ lé lálẹ́. So bẹ́ẹ̀ náà lórí ilé Babangida, bẹ́ẹ̀ náà lórí ilé Ọbásanjọ́, bẹ́ẹ̀ náà lórí nílé Abdulsalam, bẹ́ẹ̀ náà lórí nílé Goodluck Jonathan. So wọ́n tó bá fẹ́ jáde náà ń gbé bail. So wá ní kó lọ negotiate wá fún wa, k'Amẹ́ríkà kó ti gbogbo ẹ̀ wá nígbà tí ò ṣe èrè.
Báwo ló ṣe fẹ́ dín ẹlẹ́dẹ̀, kó jẹ́ chief imam, kó wà ní inú yàrá bí tó ti ń roast ẹlẹ́dẹ̀, tí tẹ́pọ̀ ẹ̀ ń tọ́ chichichichichichi? Oní Muslim ò kì í jẹ ẹlẹ́dẹ̀.
Kó wá gbójú.
Ó ní bọ̀ jẹ́ kí n kàn lá òróró rẹ̀. Báwo ló dẹ̀ tẹ̀ ṣe rí? Ọjọ́ kan ló máa ju ẹran sẹ́nu, á lọ máa yára wọn sí mímọ́. Ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kó ká yín lára, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ṣì wà tí Amẹ́ríkà máa release.
Ẹ ṣé, bàbá.
Tí wọ́n bá dẹ̀ lè bá wa monitor Boko Haram, ẹ sà, perfect. Bí o tẹ̀ mi ò tẹ̀ fún wa ń kọ́bọ̀. Wo governor, president Ghana, ó ti kó tírélà lẹ̀ o.
Ó lé wọn jáde.
Pé gbogbo Fúlàní tó wà àfárá wọ́n máa lọ sí Mali bí tán lọ.
That's it.
Ẹ ó yẹ kí tiwa náà bẹ̀rẹ̀. So bó ṣe rí ni.
Bàbá, Ẹ sà, ẹ ṣe púpọ̀ sà. Àwọn nǹkan tí ẹ sọ yìí, ó wọ̀ mí, ó lọ sinmi sínú eegun mi ni. In fact, ó wọnú bone marrow lọ.
Thank you, sir.
Now, mo lérò pé ó yẹ kí ẹ bá wa bá àwọn ìjọba wa, kẹ́ gbà wọ́n níyànjú sà, pé there should be prevention fún gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ wọ̀nyí. How do they prevent this looting, stealing? How do they prevent it? How many has been sentenced? Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ fún wa ń sìn, àwọn kan jí, àwọn olè gbé, ó lè gbà ẹ, even àwọn country tó ń gbà pàápàá nígbà táwọn kó tó ń jí lọ ń bí, there has not no, none of them has been brought to book. Ẹ sọ, ṣé kò ní yẹ ká pàrọwà fáwọn ìjọba kí wọ́n gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan wọ̀nyí? Because this irú owó tó wà yìí sí tá à ń sọ yìí sí supposed to go to federation account, not into the government account, because when we are talking about stealing from the collective commonwealth, gbogbo wa pátápátá ló yẹ ká enjoy owó yẹn tí single person dẹ̀ jí lọ. Nígbà tó bá recover ẹ̀ padà bọ̀, mo rò pé ó yẹ kí ìjọba lè ensure wípé wọ́n lò judiciously, kí common man, this man tó wà ní governor Central Bank yìí sí, ó sọ̀rọ̀ kan sometimes, ó ní a policy that is put in place that is not affecting a common man in the street, ó ní it's not a good policy. Cardoso òun ló sọ bẹ́ẹ̀, unquote. Now, tí common man kò bá ní oore ọ̀fẹ́ láti gbádùn ìjọba yìí, tó jẹ́ pé is within the caucus of the elite ló ń enjoy nǹkan yìí, tí irú owó yìí bá dé, ṣé kò lẹ́tọ̀ọ́ kí àwọn locality, bí wọ́n ṣe ní fẹ́ lọ ṣe rural electrification, wọ́n máa ṣe pipe borne water, electricity, ká everybody lè ti enjoy ẹ̀? Bàbá, ṣé kò lẹ́tọ̀ọ́ ni? Náà àwọn tó dẹ̀ ń perpetrate àwọn kan wọ̀nyí, àbá wọn wí. Ìgbà wo làwọn tó ń bọ̀ kò tún ní wò pé Gowon ṣe tiẹ̀, ó mú jẹ́, Abacha ṣe tiẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ó rí kúhe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọbásanjọ́ ṣe tiẹ̀, ó sì wà life, kò sẹ́ńtò. Bàbá, kí ni advice yín fún ìjọba lórí preventive measure?
Thank you, sir.
Yes, sir.
Ẹ mo bá béèrè age anytime tó ń pa Níní àti age anytime tó ń pa Òṣùbọ̀ àti bí Akálà ṣe ń fi ìbọn tọrẹ fún àwọn armed robber ní ọ̀dọ̀ Adéwùsì.
Mi rò pé mi tí ì ga jù báyìí lọ.
Okay, sir. Okay, sir. Then ní time yẹn kẹ̀rí, mo tún fẹ́ béèrè age ẹ nígbà tí wọ́n pa Owó tí wọ́n ló gbé cocaine. Eh? Then mo tún fẹ́ béèrè age ẹ nígbà tí wọ́n po ẹ̀gúsí àti oògùn pọ̀ tó ń gbé fún ìdí àgbọn. Yes, sir. They call something Adamic nature. Adamic what?
Nature.
Ẹ sà á ti gbèpè tipẹ́.
Èpè.
Oh.
Bàbá.
Bàbá ẹ, bàbá tó bí bàbá mi, bàbá tó bí bàbá ẹ. Wọ́n sí Ádámù ti gbèpè. Check it there now. Genesis 3 from 10. Wọ́n kọ́ ṣépè fún ejò. Wọ́n wá ṣépè fún ọkùnrin yẹn. Wọ́n tún wá ṣépè fún Éfà. Then ọmọ tó tún tara wọn jáde, wọ́n tún lura wọn pa. Ọmọ wọn tún jápa nìyàn. Then bàbá wọn ò lè ṣe sorry. Wọ́n tún wá mú nísàlẹ̀ chapter 3 yẹn. Wọ́n ní kí àwọn kérúbù àti Séráfù kán kúrò lọ́run, kán wá dúró sí gate. Tí wọ́n bá kófìrí Adam, kán gún lọ́bẹ. Then what are you talking about?
Then ọjọ́ wo ni olórí wo ló ti rí tó jẹ nǹkan kò fún mẹ̀kúnnù? Tó bá lọlé Adébóyè, tó bá ń jẹun lọ́wọ́, àwọn family ẹ̀ máa sọ pé ó ń ṣe meeting, so that tí jìbìtì bá ti bẹ̀rẹ̀ láti inú church, kí la tún fẹ́ ṣe sá? Then nígbà tí choir master ń kọrin ní kórè, tí wọ́n náwó tó tún lọ, tí wọ́n kó sápò ẹ̀, tó dẹ̀ ń kọrin lọ, then àwọn tó ń jọ rehearse orin kọ́ ní báwo ni tí wọ́n ṣe fẹ́ dàpọ̀ wọn? Dẹ́gbà tó dẹ̀ máa kọrin yẹn tó bọ́ọ̀lẹ̀ kúrò nínú orí stage, ó ló fẹ́ lọ mú mi, ó kó fún ìyàwó ẹ̀. Ìyẹn ó ṣe politics inú church ni o. Then àdẹ̀ ń ṣèkórè lọ́wọ́, àwọn àgbà pẹpẹ kan ti wà. Nígbà tó ń rí bí 1,000 ṣe ń flow, wọ́n láwọn kan fẹ́ gba change. Ẹ jọ sà, ṣé 1,000 ṣe change? Wọ́n dẹ̀ kó 1,024. Wọ́n láwọn kan fẹ́ gba change. Wọ́n dẹ̀ kó lọ, wọ́n dẹ̀ kó bọ̀ nínú Cele, nínú Kérúbù, nínú Catholic. Then ó dẹ̀ tún ṣàlàyé ní Luke 18:1 to 10. Ó ní tí mo bá lọ, tí mo bá padà, ó ní ṣé màá bá ìgbàgbọ́? Then when you look at Matthew 23:1 to 5, Matthew 23 verse 18 to 24. Then when you look at that of the Apostle 5:37 to the end. Then that of the Apostle 5:1 to 10. Ó ní Ananiah, Ananiah, èé ṣe nígbà tí nǹkan yìí wà ń bẹ̀ tí ẹni ṣe? Then when you look at the book of Malachi 1, Malachi 2, Malachi 3, Haggai 1, Haggai 2, then Job 23, Job 17, it says something there. Kí ló sọ ní Job? Ó sọ wípé ní Job 17, ẹgbọ́n kan tó wà ní Job 17 àti Job 7, Job 7 verse 4. Kọ́ka Job 7 verse 4. Sir.
Nígbà tí mo dùbúlẹ̀, èmi wí pé, nígbà wo ni èmi ó dìde tí òru yóò sì kọjá? Ó sì tó fún mi, ó tó fún mi láti yí síhìn yí sọ́hùn títí yóò fi di àfẹ̀mọ́júmọ́. Kòkòrò àti ògúlùntù erùpẹ̀ li a fi wọ̀ mí lé aṣọ. Àwọ̀ mi bù, ó sì di sísun nì. Ọjọ́ mi yára ju ọkọ̀ ìwúnṣọ lọ, ó sì di lílọ ní àìnírètí. Háà, rántí pé afẹ́fẹ́ lé ẹ̀mí mi, ojú mi kì yóò padà rí, ojú mi yóò padà ríre.
Hallelujah.
Hallelujah.
Sir, kò sí ẹni náà lórí òkè yẹ̀pẹ̀ lénìí yàtọ̀ sẹ́mi tí mo wà wájú ẹ̀ yìí. Mi ò lè mú nǹkan ní nǹkan mọ́ tèmi. Kí ló fà á? Mo ti sọ́fà dárí. Ẹ rí nígbà tí Babangida ń lọ, wọ́n gbé mọ́tò wá sí CBN, wọ́n wá lù tó wó. Then láti ìgbà lójú àwọn president tó kù ti là pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ àwa di think God. So bí o bá wò ó ń sìn, even senator àdúgbò yín, ó fẹ́ lo dispatch rider, councillor ó fẹ́ lo dispatch rider beyond nǹkan tí ò lè rí lọ́dún 15 lé ní. Then wo àwọn people yìí, tí wọ́n bá yan chairman local government, tó yan governor, wardrobe ìyàwó ẹ̀ ló máa kọ́ change, school àwọn ọmọ ẹ̀ ló máa kọ́ change, then ilé ibi tó ń gbé ló máa kọ́ change, ibi tó ti máa rest ló máa kọ́ change. Then àwọn èèyàn máa kó oògùn wá láti ilé. Ayé ò dúró bẹ́ẹ̀ o. Àwọn èèyàn tó wá gba tiwọn, wọ́n á fi Jésù lẹ̀. Redeemer ní o, Celestial ní o, Deeper Life ní o, wọ́n á tó kó oògùn wá, àtúnsanwó wọn. Wọ́n lè lọ ní gbogbo ẹ̀, wọ́n ní 5 million. So tó bá ti ṣe gbogbo ẹ̀ tán, then that Adamic nature òun ni problem ta ní Genesis 1 and Genesis 3 verse 1 to 10, Genesis 4 verse 1 to 10, then Genesis 25 verse 1 to 8, Genesis 38 verse 1 to 10. Then when you look at what he said in Matthew 25 1 to 10, ó ní àwọn márùn lọ́pọlọ, àwọn márùn ò lọ́pọlọ. Then àwọn tó lọ́pọlọ ò lè débẹ̀. Ohun oye tí mo politics in Nigeria cost ní ìbò tó ń ṣẹ̀dí tán l'Ondo State nígbà tí Akérèdọ́lù wà láyé, bulletproof tó fi tó ṣe kíni tó tí Akérèdọ́lù fi campaign, and then Ayédàtiwa ló rà á pé àwọn tó wà lórí omi ò tí ì jẹ governor. Ó dẹ̀ promise ẹ̀ ní time tí ẹgbẹ́ òun á gbé débẹ̀. Òun ló wà bẹ́ẹ̀ sìn àti lo time tó yẹ Akérèdọ́lù kú àti time eléyìí sí àti ìgbọ́ kókó l'Ondo State. Kò sọ́pọ̀lọ governor lórí ẹ̀. He is not a good administrator.
Then àti jówó ìṣẹ́bó ti ń jó bírípo pẹ̀lú trouser ní ìlú bíi tí mo dẹ̀ ti wákì, agbádá náà fi ń jó bírípo. So ó ti bọ́ sọ́wọ́ wa. Owó tí mo san lẹ̀, mo ti rí gain yẹn. Mo fẹ́ jẹ mínísítà, wọ́n á rí wọ́n á láti rí Gbàjàbíàmílà. Wọ́n fẹ́ ṣe commissioner, wọ́n fẹ́ ṣe anything. Ṣe bẹ́ẹ̀ rántí àwọn Omiṣore nígbà tó ń ṣe tó ń handle APC kan tó gbélé lọ, àwọn kó tí wọ́n lọ inú ẹ̀ náà ló fi ra mọ́tò fún ní SS money. Nígbà tí wọ́n máa pa Bọ́lá Ìgè, àwọn kan náà ló gbowó wọ̀nyẹn. Nígbà tí wọ́n máa pa Fúnṣọ́ Wílẹ̀, àwọn kan náà ló gbowó wọ̀nyẹn náà. Àpẹẹrẹ ṣì wà ní house dọ̀là ní Lagos State. So lẹ́yìn dáhùn question ẹ̀ bó ṣe yẹ sà, má jẹ́ kí ni màá ta ẹ lára. Olúwa mọ bó ṣe ń bùkún tálíkà. That Adamic nature tí mo sọ yẹn, Isaiah 53, tó bá kà 53 verse 6, Isaiah 60, 64 6 to 7, then Isaiah 43:27, Romans 5 verse 12 to 14, then Ephesians 4:29, then 2 Corinthians 2:10 to 15, Romans 7 17 to 25, then Romans 7 7 to 10, then 2 Timothy 3 2 to 5. Then he said in the book of John 2 from verse 20, 23, 21, 22, 23. Then 2 John 2, then Job 23. Ó ní tí mo máa ní kí n wá Ọlọ́run lọ, níbo ni màá ti rí? Ó ní bọ́ tó ń lọ sí north, south, west, ó ní kò sí níbẹ̀. So tó bá ti jẹ́ ènìyàn la bá níbẹ̀, tó bá ti jẹ́ ènìyàn la fi síbẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ní Rwanda ò tí ì lè ṣẹlẹ̀ because a gbọ́dọ̀ ní genocide. Ẹ wá wò wọ́n ta fèsì ń sìn láti ìgbà 40 years táwọn Fúlàní ti ń rule, kò tí ì kan Haúsá. Haúsá ń tiraka ń sìn. Haúsá àti Nàìjíríà àti Yorùbá ló wà lẹ́yìn tẹ́lẹ̀. Àwa la wà lẹ́yìn dáàrí ṣe nísìnyí. Haúsá ń try bóyá nǹkan tó bá lè rí kí Buhari tó bí Tinubu tó lọ. Then láàrin ara wọn ti fẹ́ pa àwọn Haúsá tán. Wọ́n ti detra fún wọn láti 1960 títí dàárọ̀ yìí. Then àwọn èèyàn tí ṣe bẹ́ẹ̀ yàn kan ló sọ pé epo tarí ní Niger Delta pé ti northern ni, that they are born to rule. Then kí eléyìí tó lọ gẹ́gẹ́ bí nǹkan tó wà ní ìwé yẹn, between now and 2026, a máa ní state mẹ́jọ tó máa tún jáde láti ọ̀dọ̀ wa ń bí, torí mẹ́ta ló yẹ kó jáde lọ́yọ̀ọ́, then ẹyọ kan yẹ kó jáde lÓgbómọ̀ṣọ́. Ó yẹ kí Kwara pín sí méjì, then ká dẹ̀ tó mú yọkan l'Ondo State, then ká tó mú Jẹ̀bú. Ó máa ní prediction yìí ṣe ti yẹn sìn. So automatically ó kó lálẹ́ lọ tí Ọlọ́run lè pín nǹkan dẹ́gbadẹ́gba, but nínú ìgboro, nínú ìjọba, àlè rí mọ́sà. Má jẹ́ ká tanra wa. Tó bá gbin ọ̀pẹ lókìtìpupa, tó gbin ọ̀pẹ láàyè, tó gbin ọ̀pẹ lọ́rẹ̀, tó gbin ọ̀pẹ nílùú tuntun, the same ilẹ̀ yẹn, axis yẹn, ó sọ fún ọ̀pẹ, ó sọ fún rọ́bà, ó sọ fún igi, ó sọ fún anything without fertilizer. So automatically nǹkan tó dọ́gba nìyẹn. Kí ló dẹ̀ tó wá dọ́gba jù? Àìsàn àti ikú. Ikú ló dọ́gba o. Tó ló bá pẹ́ tàwọn lówó yìí, wọ́n ti kọ́ sí Bíbélì fún wọn, Psalm 49, then Second Samuel 40:14. Ó ní kàrán, ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí, kán pé ìlú wọn àti ìloro wọn ní orúkọ wọn. Ó ní ṣùgbọ́n ènìyàn tó wà nínú ọlà kò lè dúró pẹ́. Ó nítorí pé ikú yóò jẹun lára wa.
Nítorí pé àwa ó sá kú, a ó sì omi tí a tú sílẹ̀ Ṣàjọmọ́.
Dàbí omi tí a dà sórí ìyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọmọ́. Second Samuel 14:14.
Nítorí bí Ọlọ́run kò tí ì gba ẹ̀mí rẹ̀, ó sì ti ṣe ọ̀nà kí a má bàa.
Then nípa ti robbery yẹn, Lamentation 4, Lamentation 5, wàá rí. Then Deuteronomy 28 verse 1 to 13, Deuteronomy 28 láti 17 down. Ó ní tẹ́ ẹ̀ bá pè mí lé Ọlọ́run, ìpọ́njú la máa omi ìpọ́njú la máa mú. Ní Lamentation 5 yẹn 9, ó ní ẹnu kìnìún lówó wa. Ẹ mú iye tó fi ń gba fọ́ọ̀mù councillor ni, iye tó fi ń gba fọ́ọ̀mù commissioner, tó fi ń gba fọ́ọ̀mù governor. Àwọn kan ló máa dáwọ́ yìí jọ. Then wọ́n dẹ̀ ní party lónìí. Tẹ́ bá dẹ̀ tó wọlé tó kẹ́yìn tó lè di mínísítà wá kówó lẹ̀. Then owó yẹn ló máa kọ́ pa kúrò. Ẹni mínísítà ò perform, báwo ló ti fẹ́ perform? So jọ́sà, kò sí nǹkan tó fẹ́ sọ nípa eléyìí. Let the Lord take the preeminence. Ẹ lágbára Ọlọ́run, Olúwa máa fún àwọn agbéraga ní sùúrù. Nígbà tí Abacha gbéraga, ikú ṣẹ lápá.
Nígbà tí Abíọ́lá tó ní kó fẹ́, nígbà tí wọ́n ní kí Abíọ́lá face Awólọ́wọ̀, kó fún Awólọ́wọ̀ ní wàhálà, wọ́n fún ní wọ́n dá lò fún everything, wọ́n sọ di FBI gbogbo ẹ̀. Ikú ṣe lágbà, ó ṣe Awólọ́wọ̀ lápá, ó ṣẹ́gun lápá. And the only ẹnìkan tá a lè settle, tá a lè fowó rà ní ikú. Ó máa wá at the own time. Even tẹ́yìn náà tó bá gbé yín lọ sí mínísítà, ṣé bí ó rántí pásítọ̀ àárín wa tó sọ pé òun ló máa jẹ́ number 16 president, Bákàrè? Ó ti ń dé fìlà Awólọ́wọ̀, ó ti ń rìn káàkiri, ó ti ń gàdí rìn, ó ti ń ga tán rìn, ó ti ń ṣe rábàràbà ń títì. Nígbà tó dẹ̀ máa lọ sí Àbújá tó dé, ìyàwó ẹnìkan ló dìbò fún wọ́n, dẹ̀ tó fi ìlú pàdé ẹ̀ ṣe pé kò ní tìjú. So wá dẹ̀ ní àbó bá ṣe pé àwọn pásítọ̀ wọn jáde lé nìkan wá ṣe governor state wọn, wọ́n á fẹ́ lọ, wọ́n ní wọ́n á fẹ́ ní wọ́n fẹ́ try, wọ́n lè try kankan. Wọ́n gbèlù fún Dẹ̀jọ́ lọ́rẹ̀, ó ní igi tó ń gbé fún àtìlù tó ń gbé fún, ó ní àwọ̀ yẹn ò lè ká ojú ẹ̀. Wọ́n dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀, wọ́n lọ gbé fún Dèjì ní Àbújá. Wọ́n tó bá sì jẹ́ ìlù yìí lẹ fẹ́ fi awọ yìí sí, ó ní kò ká. Dẹ́nẹ́ tó bá dẹ̀ ti ń mu Coca-Cola, Coca-Cola ní Nàìjíríà àti lè bẹ́lẹ́gbẹ́ kó àti lè bẹ́gbẹ́jọ á pẹ́ because it's Coca-Cola. Ẹ̀ á lé taste yẹn lọ, but later á tún padà. Àwọn obìnrin dẹ̀ máa ń like Fanta àti Mirinda. Wọ́n á mú kọ́bọ̀, yóò bá dalẹ̀, wọ́n á máa tọ̀ dàwù, wọ́n máa tọ̀ bùlà nítorí àìsàn náà kò jẹ́. So olówó kì í mu Fanta sá, olówó kì í mu Coke, wọ́n ṣe fún mẹ̀kúnnù. Ẹ wo ọtí tó tún wà ń ta ẹ̀ ń sìn, àwọn ọtí sachet sachet, kálí kí kidney tètè pack up, káwọn olówó àfẹnujá fẹnujá. Sunny Adédẹ̀tún lọ́ọ̀bẹ̀, ó lọ play fún ẹgbẹ́ Jésù sókè ní Nigerian Breweries. Wọ́n náà ṣe so bó ṣe rí nìyẹn sir.
Bàbá, ẹ ṣeun sir.
Yes sir.
Ah, nílé iṣẹ́ Breweries, wọ́n gbé Jésù sókè.
Bẹ́ẹ̀ lọ, Sunny Adé ló kọ sir.
Ó wà lágbára o.
Sunny Adé ló kọ sir.
Bàbá, INEC chairman ó ń bẹ̀rẹ̀ fún three times more money in 2025 budget yìí, pé kí wọ́n kàn bu owó rọ̀kùrọ̀kù lu òun, kó ń ba lè ṣe kíni, kó lè prosecute election Nàìjíríà bí ó ṣe tọ́, bó ṣe yẹ. Ṣé kìí ṣe jìbìtì rẹ?
Àmọ́ ọ̀ṣọ́fà ń lù ẹ́ ń jìbìtì. Tó bá ti kówó láti Ondo State ọ̀rẹ́ everywhere, wọ́n ní ká máa kókùnrin wá sí Mẹ̀kọ́, kò sí hospital ńbẹ̀, kò sí toilet gidi ńbẹ̀, kò sí road gidi ńbẹ̀. Tá a bá lọ ọbẹ̀ níparí ọdún, kò sí nǹkan tẹ́tí tá fẹ́ lọ bá àárín káàkiri bí ìgbóná. Ẹ di blue sórí white, ẹ tún di purple sórí yellow, ẹ tún di purple lórí bí Mother Celestial, Damage Celestial, Controller Celestial. Níbo la ti, níbo la bá dé? Ó ṣọ́lé ẹ̀ ń ṣọ́lé onílé, kí ló kàn ẹ́ pẹ̀lú o fẹ́ gbẹ́ o fẹ́ dúgbà kó dìbò ni. Àmọ́ ọ̀ṣọ́fà ń lù ẹ́ ń jìbìtì. Tó bá ti kówó láti Ondo State ọ̀rẹ́ everywhere, wọ́n ní ká máa kókùnrin wá sí Mẹ̀kọ́, kò sí hospital ńbẹ̀, kò sí toilet gidi ńbẹ̀, kò sí road gidi ńbẹ̀. Tá a bá lọ ọbẹ̀ níparí ọdún, kò sí nǹkan tẹ́tí tá fẹ́ lọ bá àárín káàkiri bí ìgbóná. Ẹ di blue sórí white, ẹ tún di purple sórí yellow, ẹ tún di purple lórí bí Mother Celestial, Damage Celestial, Controller Celestial. Níbo la ti, níbo la bá dé? Ó ṣọ́lé ẹ̀ ń ṣọ́lé onílé, kí ló kàn ẹ́ pẹ̀lú o fẹ́ gbẹ́ o fẹ́ dúgbà kó dìbò ni. Bó CBN ṣèbí wọ́n dín kún fún bó CBN kan bó bá sẹ́yìn kò léhùn. Ìbò wo la fẹ́ dì? Ṣe bá ti mẹ́ni tó máa wọlé wá wúwo sí wọn ni Tinubu náà ló máa tún wọlé.
Bàbá.
Wọ́n ṣe ṣe tẹ́lẹ̀ náà náà máa ṣe ẹ. Wọ́n kàn fẹ́ náwó wọn ẹni kákan ní tí Amẹ́ríkà ńkọ́? Ṣebí Kamala Harris, òun ló gbowó jù ní gbogbo party the whole world. Kò wọ́n ló fìdí rẹmi, wọ́n máa fún lówó tó bá ń lọlé. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún Agọ́ tẹ́lẹ̀. Ṣe bó rántí man tó ṣe kọ̀ǹpútà tó fi dìbò yìí, tó bá ti já bí 300 fún Donald Trump, ajá 20 fún Kamala Harris. Kọ̀ǹpútà náà fi ṣe gbogbo ẹ̀. Bí kọ̀ǹpútà tó fẹ́ lò tó bá jẹ́ base, tó bá gbé ẹ̀ server àti kìnìún tó fẹ́ ṣe, wọ́n máa tún yìnbọn lù ó, àní rí kankan bẹ̀. So automatically wọ́n mọ̀ kan tó ń ṣe láti gba ti Buhari. Ṣe bó rántí kan tó ṣẹlẹ̀ tí màá yẹn ṣe tó jà níbi tó ti ń ka ìbò lọ́jọ́
Orúbèbè.
Èrú bèbè. Àwọn èèyàn ti dàgbà ń sìn, wọ́n pariwo títí wọn ò fẹ́ gbọ́. But nǹkan tó ṣẹlẹ̀ ní kángun kàngún kángun akángun síbi kan. Má wọrí sá, nínú ilé bàbá yín wọ́n lu jìbìtì láàrin ọ̀rọ̀ tí gbàtíjẹ́ ìgbà tó ní Jésù tètè dé kó wá ṣe dájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run wa. Ó ní Methodist túnde, wọ́n láwọn níjọ àkọ́kọ́. Celeste ẹ̀mẹ̀ Kérúbù túnde, wọ́n láwọn níjọ spiritual àkọ́kọ́. Celestial túnde, wọ́n lọ́kọ̀ kẹyìn làwọn.
Bẹ́ẹ̀nìyàn bá ṣe jọ wọn kó lè rí ìjọba ọ̀run wọ̀ o. Ó ní ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ o, ìwà rẹ ló ṣe pàtàkì. Jésù tètè dé kó wá ṣe dájọ́. Òtítọ́ kan kò sí láyé mọ́ ilé Ọlọ́run wa. Ó ní ká tó bẹ́ni rìnrìn àjò, káwọ ẹni ká bá lọ, torí apani wà nílé, apani wà lájò. Káwọ ẹni bá rìn o, àyè ṣòro. Torí wọ́n sọ fún Bọ́lá Ìgè àti deputy ẹ̀ pé ẹ má mà tẹ̀ lọ́básanjọ́ o, torí tẹ bá tẹ̀ lọ́básanjọ́, táyé bá tún bọ́ sí lọ́wọ́, táyé bá tún dà tiẹ̀, òun ló máa pẹ̀yìn méjèèjì. Ó gbé identity card fún kan kó lọ ṣe national identity card wa, ìyẹn ò rórí ẹ̀, ó pokùnso. Then Bọ́lá Ìgè kẹ̀, wọ́n gbé bọ̀n sí ń gbà yà nínú regime ẹ̀ náà ni. Ṣé nǹkan táwọn lọ́wọ́ sí ẹbí àbí ó ṣe? Let us try and be focused. Ọlọ́run mọ ibi tó rán wa lọ. Ẹni tí ò ní ṣe 2027 tó ní kán gbówó sínú account òun, ṣe bó rántí Funtua, ó rántí Abba Kyari, ó rántí gbogbo àwọn people wọ̀nyí, ó rántí àwọn Ọbásanjọ́, ó dẹ̀ rántí ìpẹ́ tó ń kó nígbà tí Abíọ́lá wọ, nígbà tí Awólọ́wọ̀ ń wọlé bọ̀ ní Kano, the first time in history, all the northern states ó ń clear àwọn bọ̀, but Ọbásanjọ́ sọ pé the best person will not be the president. Ó lóun ní gbé fún, ló sọ pé òun máa probe. Then wọ́n dẹ̀ tún wo Pius Anyim ní time tiwọn tó ń gbé Iwu wá. Ó pẹ́ tàbí ní wàhálà àwọn Iwu nígbà tó ti dárúkọ èèyàn pé Iwu ni, ẹ̀dẹ̀ tún ní kó wá handle election. Ìgbà wo lè wu ò ní wu wá? Ewu dẹ̀ pàpà wú wá rẹ́kẹ̀rẹ́kẹ́, àwọn Ọbásanjọ́ náà ló gbé wá. Dẹ́gbà tí wọ́n tún yá sí, wọ́n tún lẹ́nìkan kó tó wá handle EFCC. Wọ́n lórun kí lórúkọ ọlọ́pàá tó handle, tó jí wristwatch, tó jí gbogbo ẹ̀ lọ ní time Buratai, kí lórúkọ ọ̀gá ọlọ́pàá yìí?
This young man.
Yeah, then gbogbo ẹ̀, then ẹ dúró àwọn tó kówó pension tó tún kó lọ, tó ń ṣe tó bá bọ́ ṣe mú wọn wọnú sẹ́ẹ̀dì tó gbẹ̀yìn jáde. Then gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So automatically, má worry lórí pa Ọlọ́run á jẹ́ ká rówó yẹn gbé fún. Ṣé gbogbo ní problem ẹ̀ wọ́n á gbé fún ẹ̀, but tó bá yá ṣá, nǹkan tẹ́já mọ̀ jẹ la máa fi pẹja. Bó ṣe rí ni.
Mákindé ti yan Aláàfin Ọ̀yọ́ tuntun. Bàbá, a contrary to àwọn ohun tó ti fọ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá kọ mí lóminú púpọ̀ wípé bílùú yẹn ṣe tóbi tó, tó dẹ̀ lórúkọ tó, the largest city in Africa, ó wá yà mí lẹ́nu pé gómìnà ló tún yan Aláàfin.
Yes, sir.
So bàbá, kí ni ìfojúsùn yín tàbí advice yín fún gómìnà lórí èyí tó ṣe yìí?
Thank you, sir. Ó ní àwọn èèyàn lásán wọ́n ti gbé èèyàn rere jẹ́. Àwọn èèyàn lásán wọ́n ṣe kí ni?
Wọ́n ti bẹ èèyàn
rere jẹ́.
Ìlú tó ilé tó bá sì tòrò, ọmọ ìta tó wà ń bẹ̀ ò tí ì dàgbà. Governor Ọ̀yọ́ State, ó ṣòpé ọmọ ọ̀tá, ọmọ àlè, ọmọ rádaràda ni. Ìrù pé nǹkan tí ò kàn ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, àwọn aráàlú ò lè fàyàn tó wù wọ́n kalẹ̀, ìjọba ló ń fàyàn lé wọn lórí fún politics. Lẹ́lẹ́ tó tún wá jẹ́ tìjọba tó jẹ́ tàwọn aráàlú, ìjọ Ṣèyí Mákindé tún bọ́ síbẹ̀, ó tún da gbogbo ẹ̀rú. That's the book of Lọ́kà, 1 Samuel 7 and 8. Ó ní nǹkan aráàlú, ìfẹ́ àwọn aráàlú, ṣe é fún wọn, bọ́dọ̀ lòun ò ní ṣe é. Then eléyìí sì kóòtù máa hold ẹ̀, wọ́n máa dàrú, wọ́n máa yọ. Bí wọn ò bá yọ nígbà tó wà lórí oyè yìí, wọ́n máa yọ lẹ́yìn ẹ̀, torí ara ò rọkùn, ara ò rẹ̀ dìde. Tómi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́, ká wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe, nítorí pé ẹni tó bá nawọ́ ìkà kan fọ́mọ ọlọ́mọ mẹ́rin tó kù, bó ṣe fẹ́ sùn dáadáa ní ká máa wò ó sìn. Ẹni tó ń dẹ̀ gbé síbẹ̀ náà, dára ọ̀rọ̀ kù, dára ọ̀rẹ́ díẹ̀, káwọ́ bóun náà ṣe fẹ́ sùn. Ó ti kàwé, ó ti ní tiẹ̀, ó yẹ kó máa bá tiẹ̀ lọ. Láyé ọjọ́ yẹn, mo rò pé ọ̀lẹ ló máa ń jọba, ọ̀lẹ ló máa ń jọba. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tó dẹ̀ tó níjọ́ ọ̀lẹ nìkan, tó bá wọ́n 1 Samuel 16:1 to 10, ó ní jẹ́ gbogbo àwọn ọmọ yẹn náà lélẹ́yìí tó kàwé tó ń jòkó rẹ́gí yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ọba ò sí láàrin wọn.
So Ọlọ́run máa ń dá sọ̀rọ̀ yíyan ọba. Psalm 105 verse 12 and 13. Then when you look at Psalm Genesis 38, all are there. Ẹni tó yẹ kó jẹ Aláàfin kọ́ ló jẹ. Ṣòtí yẹn ẹni ìtàn pilot gíga ó dúdú. Ṣé bíbí iná ẹnu ọ̀nà bí láti rí ọba Ọ̀wọ̀, ọba ìjẹ, ọba Ìbàdàn tó kọ́ kú, ibi láti rí. Wọ́n mú wédé palace ẹ̀, àwọn dókítà ń sáré káàkiri lórí ẹ̀. Time Ọláòyè Fásọyà wà bí. Nígbà tí ọba Ìbàdàn mi máa tó kú, wọ́n tún fi hàn á gbókú 4 hours. Nígbà tó dẹ̀ pé 2 hours, ó tún kú. Nígbà tó tún yá, wọ́n tún ní wọ́n ti gbé pósí Aláàfin wá the same day, the same video ló wà pé Aláàfin ti wọnú, ó máa wọnú pósí, pé pósí ẹ̀ ti ready, wọ́n ti fún ní boarding pass, ó dẹ̀ ti wọlé, ó dẹ̀ kú. Lẹ́yìn ẹni tó rí ikú Aláàfin, tó rí ti Ìbàdàn, tó dẹ̀ tún rí ikú Stella, tó rí ikú gbogbo ẹbí, tó dẹ̀ rí Ọbásanjọ́ tó tún bọ̀, tó rí Tinubu tó tún máa tún jorí oyè. So kí ló dé tá a fẹ́ tá a fi ọgbọ́n tó ká fi ọgbọ́n a lè lọ kó nífà, a lè lọ kó nífà? Wọn ní ìka tó bá ṣe irun mú yìí la máa ti bọ̀. So eléyìí tó ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Tó bá wo Judges 11, Second King 2 verse 10, Exodus 2 verse 11 to 16, Exodus 12 28 to 33, then Exodus 1, Exodus 18, then Second Samuel 17 1 to 10, then Exodus 32 16 to 22, then Exodus 32 26 to 30, then Second Samuel 17 14 to 23. So automatically.
Àwọn àgbà Gileadi sì wí fún Jẹ́fítà pé, nítorí náà lé àwa ṣe padà tọ̀ ọ́ nísinsìnyí, kí ìwọ kí ó lè bá wa lọ, kí o sì bá àwọn ọmọ Ámónì jà, kí o sì jẹ́ olórí wa àti ti gbogbo àwọn ará Gileadi. Jẹ́fítà sì wí fún àwọn àgbà Gileadi pé, bí ẹ̀yin bá mú mi padà láti bá àwọn ọmọ Ámónì jà, tí Olúwa bá sì fi wọ́n fún mi, èmi ó wá jẹ́ olórí yín bí? Àwọn àgbà Gileadi sì wí fún Jẹ́fítà pé, jẹ́ kí Olúwa kí ó ṣe ẹlẹ́rìí láàrin wa lóòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ ni àwa ó ṣe.
A ó ti parí ẹ̀. Ṣé Olúwa dá sí rè? Wọn ò jẹ́ kó Olúwa dá sí i. Wọ́n pe bàbá Wándé wá kó wá dá sí i. Bàbá Wándé dẹ̀ bá first class wá nínú owó state, ó dẹ̀ tún padà. Ó wá rán mú sọ̀rọ̀ lórí tape bóun ṣe yàn, bóun ṣe gbà rìbá láti jíǹjí náà settlement ti wà. Kí governor tó débẹ̀, ṣe bó settle àwọn godfather tó wà nínú politics, ṣe bójú ẹ̀ làwọn bàbá tó máa ń ṣàmàlà fún gbogbo aráàlú, tó bá gba mílíọ̀nù, á kàn ṣàmàlà fún wọn, kò ní jẹ́ kó Adédìbú, àmàlà ló ń fún wọn, kò fún wọn lówó, àmàlà ló ń fún wọn. Then even Ọbásanjọ́, gbogbo tó wọ́n lọ́wọ́ Ọbásanjọ́ gbé f'Adédìbú, kò lè béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó bá yẹ ní sẹ́ kẹjá àti gẹ̀ẹ́tì kan tẹ fẹ́. So that is it. So automatically, àwọn èèyàn lásán wọ́n ti bà èèyàn rere jẹ́. Then tó bá dẹ̀ tí wàá wò ó, ó sọ nínú ìwé Psalm 33 láti verse 6 to 10. Then ó dẹ̀ sọ ní Isaiah 49 1 to 10, Isaiah 55 1 to 8. Then ó tún sọ ní Isaiah 43 1 to 10. Then Isaiah 47 from verse 11, 12, 13, 14. Ó sọ pé ó ní tòótọ́ wọn máa kóra wọn jọ, ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní wọ́n máa kóra wọn jọ, kì í ṣe kí ni láti ọ̀dọ̀. Ó ní kò sí kan tó lè fọwọ́ tó wọ́n ní Proverbs 16 tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Ó ní Aláàfin ò tí ì sí, nítorí wọ́n máa lọ fọmọ́ fi pamọ́ síbì kan sí bó ti wọ̀gbà rẹ̀, bó lọ sí Canada, lọ síbi náà, wọ́n sì máa yọ náà ní torí pé nǹkan tá a bá fi rọ́ nǹkan ìtùfù ṣe, nǹkan ìtùfù náà ló máa parí ẹ̀. Dàpọ̀ Abíọ́dún kọ́ ló fẹ́ jọ ní ọmọ ìlú, ó ti jí enough. Then tó bá gbé àwọn gold mine at everything tó ní síbẹ̀, táwọn Àtìkù ní, everybody ní tó fẹ́ protect, kò sí problem, but give them their choice. Let the people of the town or the city have what so that they can go in and out. But the eléyìí, there is an MOU. Wọ́n sign MOU agreement ti wà láàrin Aláàfin tó ń jẹ̀jẹ̀ àti governor. Ó dẹ̀ ti sọ́nà tẹ́lẹ̀ pé ẹni tí wọ́n yàn tó wà lórí table ẹ̀, o ti ní tó bá dé láti Amẹ́ríkà o, o máa wá pé kí wọ́n lè sign, so kó lè sọ modalities mo ṣe fẹ́ ṣe. Gbàtó dẹ̀ tó yá, ìyẹn ní Saka ẹni ìtàn, ó dẹ̀ tó ní kò tún ṣòwò mọ́.
So and ẹni tí Àtìkù mú wá, àtàwọn Ọbásanjọ́ mú wá, Ọbásanjọ́ náà ló mú bàbá Ọládìgbòlú tó mú lọ bá Ọbásanjọ́, tó lọ mú bá Tinubu ní Àbújá. Nígbà tó dẹ̀ máa lọ, ibi làwà, mo sọ fún yín lọ́jọ́ yìí pé wàhálà kan ṣẹlẹ̀ lọ l'Àbújá o, but bàbá yẹn gbówó dání, ìyẹn náà náà pariwo sí. Kí ni bàbá 80 something years, 90 something years, nítorí pé ó pẹ̀lú àwọn tó ṣe orúkọ sàmì tó sọ governor yẹn lórúkọ.
Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé lórúkọ, but that doesn't mean anything. He should give the people their mandate. Eléyìí ò kì í ṣe ìbò kó fún wọn, because kó rántí pé nǹkan tó máa dájọ́ yìí, ọba ẹni tó ń fi jẹ yìí lè sùn kó má jí. Ṣèyí Mákindé náà lè sùn kó má jí. Then báwo ni mo lọ máa fojú sí? Wọ́n ń gbé rumour káàkiri pé ká lọ ẹ Aláàfin lọ Canada. Ṣebí Manitoba náà ló ti lọ ṣe refugee ní tẹ́lẹ̀. Ẹ kò sí wàhálà. Ọba wo náà fẹ́ jẹ láàrin ọjọ́ 7 tó lọ sí Canada? Ṣé Canada náà ti sponsor ẹ̀ ni? Wọ́n gbá àwọn aráàlú mọ́ra ni, wọ́n lọ fi pamọ́ síbi kan kó máa ṣe ìpẹ̀bí ni. Ṣé ibi tí wọ́n ti ń ṣe ìpẹ̀bí náà ló ti ń ṣe ń sìn? Ṣé wọ́n rántí gbà tí Aláàfin, nígbà tí Ọ̀ọ̀ni of Ifẹ̀ ayé àtijọ́, nígbà tó máa fi kúrò ní ìpẹ̀bí, tó jáde, tó pa àwọn ọ̀rẹ́, tó ṣe gbogbo ẹ̀, tẹ́sẹ̀ ò dáa? Ṣé bá rí nǹkan tó gbẹ̀yìn? Ẹ jẹ́ ká máa wo gbogbo ẹ̀. Nígbà tí Babangida tó fi ọba Ondo jẹ, ibi náà ti rán mi lọ bá ọba Ondo tó lọ forí pamọ́ sọ́dọ̀ abẹ́ Adébóyè. Mo lọ sọ fún Olúwa rán mi sí pé ọ̀dọ̀ Adébóyè tó lọ forí pamọ́ sí, Olúwa lòun ti dẹ́bi fún ẹ, case ẹ tó wà ní kóòtù máa win, but ò ní sí láyé. Adésanya ò sí láyé nígbà tí case délẹ̀. Ẹ lọ wú record wà nù wé, mo mú ìwé yẹn lọ fún. So ọmọ yìí kéré jù, ẹni nǹkan tó tẹ́rí sí kì í ṣe ó fẹ́ kó bá yà àtọmọ ẹ̀ ni, torí wàhálà máa ṣu. Olúwa ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run nẹ́ni, Ọlọ́run kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀. So kí wọn ò tí ní wọn ò tí ì yàn bá.
Ẹ ṣé bàbá wa.
Yes, sir.
Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀, ẹ kú ìgbà gbogbo wa.
Thank you, sir.
Ẹ àwọn bàbá wa akékaka lójú ọlọ́rọ̀, ọlọ́rọ̀ bá gbọ́ kí ọlọ́rọ̀ fẹ́ ṣe. Àwọn nìyẹn, wòlíì àgbáyé, Prophet Dr. Sia Marcus Tibetan, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ tán yìí. Ẹ yín èèyàn wa, ẹ máa subscribe sí orí ìkànnì yìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ tí a mú àwọn fídíò wa wá fún yín. Ẹ máa bá wa share, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bí ó ṣe ń lọ. Ibi tí ẹ ti ń gbádùn, ẹ jẹ́ ká mọ̀. Ibi tó kù sí, ẹ jẹ́ ká mọ̀. Ọlọ́run á jẹ́ kó dára fún wa. Ẹ ṣé púpọ̀. Thank you very much, sir. A máa rí yín bá.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.